Kó ṣe leléyìí o, ẹjọ́ òṣì ló àwọn àrùn káàkiri. Ìmọ̀ ọ̀rọ̀ ọmọ tó ń jẹ́ ní tiẹ̀ ẹwà ẹwà ó bàjẹ́ tí ò dáa, bóyá jẹ́ ẹlẹ́jọ́ lóró lọ́ba yẹn tí ó mọ̀ òun pẹ̀lú ẹjọ́ òṣì ni. Ó sọ pé àjọ ni mò ń gbà ẹ́ àwọn àròjọ òṣì káàkiri. Bóde náà kò ní jẹ́ agbádùn, kò ní jẹ́ àsùn, kò ní jẹ́ àsìn kan. Bí wàá dọ̀tí bí ilé ìwé káyọ̀.
Ṣé o?
Àwọn kìíní kan àkúlé ọkọ àbọ̀.
Ẹ ò kí ni nǹkan ṣe mọ̀ ṣe kàwé ẹ jọ.
Sọrí tí máa mú sọrí tí máa fún ọ ní ìgbárùn, tí máa fún ọ ní ìfọ́jú, wàá sì sọ ọmọ sọ́ọ̀tì sọnù. Mo kò yí òpé àbí.
Ẹ jọ, wàá bá yín gbalẹ̀, wàá bá yín gba gbogbo.
Gbà, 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 gbà,
Ó yá, ẹ ṣe kàwé.
Ṣé àṣẹ tèmi ló máa ṣe, àṣẹ tèmi ló máa kọ́ sí àbí?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, kí ni náà, ẹ jọ̀ọ́.
Ṣé mo kàwé kí lè náà?
Ẹ jọ̀ọ́, má bínú. School. Wàá bá yín gba gbogbo ilẹ̀.
Ẹwà tó mi mọ̀ yìí pé iṣẹ́ àjọ oníṣẹ́ tèmi, èmi ń gba abiṣẹ́ lọ ń tèmi nìyí náà. Ẹ̀ náà. Ẹwà tó mi o, ò gbádùn, ò gbádùn. Ẹ̀ náà tó o fẹ́ máa dúró níta gbà. Ẹ̀ náà.
Ẹ jọ̀ọ́.
Nítorí ẹ̀ náà. Ẹ̀ náà. Ẹ̀ náà. Ṣé ẹ̀ náà ló wà mọ̀?
Ẹ jọ̀ọ́.
Primary kí ló wà? Primary kí ló wà? Primary four.
Primary five.
Primary four. Okay, wọ́n ti promote yẹ. Primary five. Ó wàá mú ẹ̀ náà.
Ẹ jọ̀ọ́.
Àfọ́njì òṣì kọ́ máa lójú òṣì káàkiri.
Ẹ sọ̀rọ̀.
Iṣẹ́ sọ̀rọ̀. A noun. Ah, a noun. Àbí ṣé náà kọ́ lóbìnrin ni?
Èyí náà ló sọ.
A A noun.
Isaki. Ayé mi tèmi bá mi.
A noun is Stigia.
It is the name of any person, animal, place of things. Ẹ mọ̀ gbálẹ̀. Not no.
Mo dá. Ṣé ìgbà tó ọmọ kò mọ̀ tẹ́lẹ̀ kí ló tó wá kàn mí? Ẹ wà tó mi èmi. Èyí rẹ̀ tó kọ́ bá gbọ́ ò bá mi gbálẹ̀, ó tún wá mú kí ni.